Okay, so right now, permit me to welcome on board our leader, our mentor, the global ambassador, the number one global ambassador in Kwara State, no other person than the mentor of all mentors, leader that every other leaders are looking for. Jam your hands together as I bring on board no other person than Ambassador Ango So for showing up every day. God bless you, sir. You can have the floor now, sir.
Thank you. Thank you, Ambassador Adam Onogun. Thank you, everyone. Good morning, Pro Connectors, champions in the house, leaders. You are all welcome to another edition of our cell meeting. Good morning, everyone. I'm so excited to be here this morning once again. A dúpẹ́ fọ́lọ́run ọba tí ó ṣe nírọ̀rùn fún wa pé ká tún mọ̀ bẹ lórí ilẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó fún wa ní àlàáfíà tá a tún lè fi jáde síbi iṣẹ́ òòjọ́ wa. A dúpẹ́ fọ́lọ́run bákan náà, ọba tí ó ṣí ojú inú wa tó dẹ̀ ṣí ọkàn wa náà sí àǹfààní olóríire yìí. Please, if you can hear me loud and clear, type yes on the chat box. If you can hear me loud and clear. All right, great. This morning, I'm starting another new training. If possible, I might finish that same training today. But kí n tó lọ sínú training tí mo ní fún wa lónìí, mo fẹ́ pe àkíyèsí àwa tí a wà níbí lónìí. Gbogbo àwa tí a mọ̀ pé a ti ní habit àti máa attend the cell meeting ní jojoojúmọ́ tí èé já, five good times in a week, Monday to Friday. Ẹ̀yin dẹ̀ tún máa attend the success master class náà regularly. Ìgbà tí mo wà ní iléèwé ẹ̀kọ́ gíga, lecturer wa kan, ó máa ń sábà sọ̀rọ̀ kan fún wa pé ká gbìyànjú ká fojú sẹ́kọ̀ọ́ wa nísìn. Unlike many other lecturers, ní táwọn máa ń sọ fún wa ni pé ká gbìyànjú ká fojú sẹ́kọ̀ọ́ wa, ká lè ríṣẹ́ gidi, ká lè ríṣẹ́ ní bank, ká lè ríṣẹ́ nílé epo and so on. But lecturer eléyìí, this particular lecturer, ní tóun máa ń sọ ni pé ká gbìyànjú ká learn nísìn tí a ní àǹfààní àti learn, nítorí pé tó bá yá, a ní ní àǹfààní àti padà wá sílé ìwé yìí mọ́ láti wá learn padà nǹkan tó yẹ ká learn nísìn. Tá a bá learn ẹ̀ nísìn, a ní ní àǹfààní àti padà wá mọ́ láti wá learn ẹ̀. Okay, ọ̀rọ̀ yẹn ó look very simple, àmọ́ òótọ́ ni. Ìtẹ́yìn ò bá ti kọ́ nígbà tó wà ní primary school, tó bá dé secondary school, yóò yọ ọ́ lẹ̀ fún kò dẹ̀ ní láǹfààní àti padà sí primary school mọ́ pé mo fẹ́ ẹ mi ò serious nígbà tí mo wà níbí bíi tẹ́lẹ̀, mo fẹ́ padà wá, ní láǹfààní mọ́. Bákan náà, ẹni tó bá wà ní secondary school tó yẹ kó learn tí ò learn, tó bá ti wá jáde ní secondary school yẹn, wọ́n sáà ti jáde bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó padà wá fail certain papers, ó dẹ̀ need ẹ̀ láti go further in life, kò ní láǹfààní àti padà sí school yẹn mọ́ pé mo fẹ́ wá tó ẹ̀kọ́ mi kọ́. Ìtúrú wọn máa ń ṣe ni pé wọ́n máa mọ lọ attend the extramural lesson. Extramural lesson ló kù tó wọ́n máa attend. Wọ́n máa bẹ̀rẹ̀ sí dáwèé kà fún ara wọn, àbí kán wá ẹni tó máa dá wọn kọ́. Wọ́n máa wá retake exams. Ìgbà tí wọ́n ní tíṣà tíjọba ń sanwó fún, tí ó lè mọ kọ́ wọn ní jojoojúmọ́, tí wọ́n lè mọ lọ gbéṣẹ́ bá, tí wọ́n lè mọ gbé béèrè lọ bá, wọn ò dẹ́tí, wọn ò serious. Ìgbà tí wọ́n serious sí, wọn ò láǹfààní àti súnmọ́ tíṣà yẹn mọ́, wọ́n ti kó níléèwé yẹn. Bó ṣe ń ṣẹlẹ̀ sáwọn ọmọ iléèwé, irú ẹ̀ náà máa ń ṣẹlẹ̀ sí àwa tá a dàgbà tá a ń ṣerú business yìí. Ó máa ń ṣẹlẹ̀ sí wa. Òun ni mo fẹ́ pe àkíyèsí wa sí. Mo dúpẹ́ fọlọ́run fún ọ̀rọ̀ tí lecturer yẹn máa ń sọ ńgbà yẹn. Ó ṣe mí láǹfààní gan gbàràgbà tí mo bẹ̀rẹ̀ business yìí. Ní 2006, 16 rather, I started this business August 2016.
Ní time yẹn, luckily for me, Professor Sherwin Coronado was still in Nigeria. Wọ́n tẹ̀lé AIM Global wá sí Nigeria ní 2012 láti wá build business wọn. So I made sure I was always attending his training. Mo lówó ọkọ̀ o, mi ò lówó ọkọ̀ o, that is not an excuse. I must find a way. Mo ń gbé Súlèjà, àti Súlèjà lọ sáàrin Àbújá ní Wuse tí ọ́fíìsì wa ní Wuse 2 ní ọ́fíìsì AIM Global wà. As of that time, I will need like ₦100 láti fi wọkọ̀ dáàrin Àbújá, kí n kàn dáàrin Àbújá lásán. Bus stop tí màá ti sọ̀kalẹ̀ gan tí màá fi dé ọ́fíìsì, I will need extra money, but yẹn ṣe problem, I can always trek it. Fine, mo máa ń trek ẹ̀ ni. Tí mi ò bá lówó ọkọ̀, máa lọ bẹ conductor kó kọjọ kó assist mi. Conductor lè tì mí sí driver pé driver ní kí n lọ bá. Well done, those of you who are showing your videos in the position of learning. Well done. I can see that. And it means that you are really following teachings. You are following instruction. If you know you are attending this training and you are in position of learning, you are well seated. And show your video. You are well seated with your notes. Show your video. It helps you to learn more, knowing that other people can see you. You will concentrate. But when you know your video is not showing, you always deviate in attention. Every little distraction, you go for it. So, gbogbo training Prof. Sherwin Coronado, gbogbo ẹ̀ ni mo máa ń attend. Tí mi ò bá lówó ọkọ̀ tí màá fi padà, màá yìí lọ. Tí mo bá dé gbòòrò tán, màá yìí máa wá máa ṣe ta product mi nínú ọjà Wuse Market tí màá ṣe wálé. Ọ̀rọ̀ oúnjẹ ọ̀tẹ̀ wáyé first. Ọ̀rọ̀ bò ni màá ṣe nímọ̀ ní number one. Mo bá wá rí mọ̀ yẹn gbà tán, tí mo bá rówó ọkọ̀ tán tí màá fi padà sílé, tó bá wá yọ lẹ́ngbà náà, I will eat. In fact, àwọn tó bá mọ Wuse Market dáadáa, tẹ́ bá ti ń wọ Wuse Market báyìí, ó ní public toilet kan tó wà láàrin bíi kò jìnnà sí gate. Wọ́n máa sábà ń kírun níbẹ̀ ní Gbansasa. Àwọn tó máa ń ta fúrá àti núnù, wọ́n máa ń pọ̀ ńbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí yẹn. Tí mo bá ti ṣe wàhálà, tí mo ti rìnrìn tó ti sú mi, tọ́lọ́ bá ti ṣàánú mi, tí mo bá ti rówó díẹ̀ extra, tí mo ti rówó ọkọ̀ tán báyìí, màá lọ ra fúrá àti núnù yẹn. Èló wọ́n ń tà ń gbà yẹn? Á pé ₦50. Òun ni màá wá ṣéèkì tí màá mu, mo ti jẹun nìyẹn lóòjọ́. Ó dìgbà tí mo bá délé lálẹ́ ni màá tó jẹun. That was how I started. I was gathering this knowledge. Training of Sherwin Coronado, mi ò fi ṣeré. Training of Andre Rosario. Andre Rosario is one of the international trainers of AIM Global. Training of Mr. Mixon, mi ò fi ṣeré, is also one of the international trainers. Jermaine Japitana, mi ò fi training ẹ̀ ṣeré, is also one of the international trainers. As of that time, Jermaine Japitana, Andre Rosario, Ale Limpin, the vice president, táwọn náà bá wà Nàìjíríà time yẹn, mi ò fi training wọn ṣeré. Sir Ale Limpin. So all of these trainings tí mo ń gádà ń gbà yẹn ló ṣèwá jiná, òun ló ń ṣe wá láǹfààní lónìí. Look at it today. I cannot have direct access to all these set of international trainers mọ́. Wọ́n believe pé àwọn ti ṣe àwọn enough Nigerians, àwọn ti ṣe gbìyànjú lórí enough of Nigerians. Wọ́n ti padà sílùú wọn. When last did you see Mixon? When last did you even see Dr. Ed Kabantok? Kò sí anytime tí kò Dr. Ed Kabantok wá sí Nàìjíríà tí mo miss training wọn rí. Àti John Aspirin, àti Sir Francis Miguel.
Gbogbo àwọn international trainers, àwọn board of directors yìí, mi fi training wọn ṣeré. Tí company bá ṣe anniversary, tó bá ṣe AIM Academy tàbújá, màá attend the AIM Academy tàbújá, màá tún lọ attend the AIM Academy ti Èkó. I was gathering as much knowledge, as much trainings. Today, I thank God for this business in my life. Tẹ́ bá ti fẹ́ mọ àwọn wo ni wọ́n máa last nínú business yìí, àwọn wo ni wọ́n ní ọ̀la nínú business yìí, àwọn wo ló máa dókè nínú business yìí, àwọn wo ni wọ́n máa tọ́jọ́, àwọn wo ni business wọn máa last, kìí ṣe pé o, ẹ lọ wò wọ́n dáadáa, àwọn tó bá máa attend the cell meeting ni. Àwọn tó máa attend the cell meeting. And if you do not know, the PDH time tá a máa ń ṣe láàárọ̀ yẹn is also cell meeting. Cell meeting wa ó pín sí méjì. There is online cell meeting and there is offline cell meeting. 2 hours la fi ń ṣe cell meeting every day. Some of you, online cell meeting eléyìí nìkan lè máa ń ṣe pẹ̀lú wa, and that's it. Ká ní pé yẹn náà lè bá attend, yes, yóò lápa lára yín. Why some of you, you attend this online cell meeting with me, you also attend the offline cell meeting at your project center. Either at the headquarters, where we read books and interact with each other, where we learn from each other, or at your various project center, whether in Ogbomoso Project Center, in Saki Project Center, Kishi Project Center, or in any outlet that is upcoming, tẹ́tí bẹ̀rẹ̀ sí pàdé tẹ́tí learn. If you want to get to the top, make sure you are attending daily cell meeting. Cell meeting, òun ni igi lẹ́yìn ọgbà business yìí. Ẹni tí ò bá ti máa attend the cell meeting, ẹni yẹn kàn ń tanra rẹ̀ jẹ ni, kò lè tọ́jọ́. Tó bá sọ pé irọ́ ni mo mọ tí mo ṣe, mo like business yìí, challenge tó lágbára tí ìmọ̀ rẹ̀ ò kájú ẹ̀ kò tí ì kàn ni. Tí challenge yẹn bá ti kàn báyìí, ó ti lọ. Right now, all of you here, you have direct access to learning from me every single day, Monday to Friday, even Saturday, if you are at the headquarters, if you are in Ilorin. But a time shall come, I will stop handling this daily cell meeting. One of you here will be handling it. Major leaders will be doing their own cell meeting for their people on daily basis. I will only be coming around to do joint cell meeting once in a week. Ẹ̀kan lọ́sẹ̀ ní màá kára máa ṣe. Tó bá tún yá, you won't have access to me. Kìí ṣe ti gbéraga o, kìí sì ṣe tààrùn, kìí ṣe ti kú. Pẹ̀lú ògo Ọlọ́run, àmọ́ ọbẹ̀ láyọ̀ àtàláfíà. Tó bá yá, if I really want my team to grow and I want real duplication to happen in my team, I must also step back from doing super weekly cell meeting with you. Àwọn leader tó ń ṣe daily meeting yẹn pẹ̀lú yín, àwọn ni wọ́n tún máa ṣe that weekly meeting. While my own meeting with you, my own training will become like once in a month, once in a month. Maybe Millionaire School nìkan láti máa pàdé. So ṣé kò sàn fún yín láti máa gain all the knowledge that you need to gain as much as you can right now? One of the early training that I gather from our international trainers is what I want to share with you this morning. It is called NDO. NDO. Make sure you pay attention.
Kí ni ìtumọ̀ NDO? Kí ni wọ́n ń pè ní NDO? NDO is New Distributor Orientation. New Distributor Orientation. I believe you can share, you can see my screen now. All right. New Distributor Orientation. This training is all about how and why. Báwo ni wọ́n ṣe ń ṣe business yìí àti pé kí ni ìdí tí mo ṣe ní láti ṣe okòòwò alásopọ̀ yìí? Ṣé ẹ rí báwo ni màá ṣe ṣe business? Nǹkan kékeré nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa lè máa wò pé, ha, wọ́n lè ní business yìí dá, ah, àwọn kan ló ti lọ síwájú yìí, bó lèmi náà ṣe wá ṣe tèmi sórí bó ṣe ṣe yẹn, nǹkan kékeré nìyẹn. Number one thing tó yẹ ká kọ́kọ́ mójútó tó ṣe pàtàkì jù, ṣe fẹ́ mọ̀, òun ni kí ni ìdí tí mo ṣe ní láti ṣe business yìí? Kí ni ìdí? Your why. Why do I need to learn and do this business very well? Why yẹn ó kópa 95%. Why I need to do the business will affect your success, will determine your success by 95%. While how do I do the business? Báwo màá wá ṣe ṣe will only take part of 5%. Àkọ́kọ́ nǹkan tẹ́ ní láti eliminate gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business yìí. I know we have a lot of new people in our midst today. We have a lot of new beginners, new champions. Wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa in less than 3 months, 6 months. Àwọn nǹkan tẹ́ ní láti kọ́kọ́ mójútó láti yọ kúrò nínú ìgbésí ayé yín, nínú gbáyà yín, òun ni doubt and fear. Kí nìkan tó ń pè ní doubt? Òun ni ìmọ̀ ṣe iyèméjì, ìmọ̀ ṣe ròyíròyí. Èè, ṣé màá sì lè ṣe business yìí báyìí? Kéèyàn máa rò báwọn pé ṣé mi náà sì lè dókè ṣá? Ṣé gbogbo owó tó ń sọ yìí, mílíọ̀nù mílíọ̀nù, ṣé wọ́n sì lè sọ́dọ̀ possible kémi náà make ẹ̀ ṣá? Wọ́n ní ha kúrò nínú ìgbésí ayé rẹ̀ tó wá mọ̀ pé wọ́n fẹ́ dókè. Remove doubt and fears. Ìbẹ̀rù, ìbẹ̀rù pé hey, àwọn ẹbí mi, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ní kí n pè yìí, ṣé wọ́n dá mi lóhùn báyìí? Ṣé wọ́n join mi báyìí? Ṣé wọ́n ò ní máa bú mi? Ṣé wọ́n ò ní fi mí ṣe ẹ̀yẹ? Wọ́n ní ó yọ ìbẹ̀rù kúrò. Beware of doubt and fear. It will kill your dreams. Ròyìnròyìn àti ìbẹ̀rù, ó máa ń pa àlá yẹn ni, ó máa ń pa ìran kan yẹn ni. Gbogbo dáadáa tẹ́yìn bá fẹ́ gbéṣe láyé, tẹ́yìn bá ti ń doubt pé sóhun lè ṣe é, yóò máa rìn yín mọ́lẹ̀ ní, kò ní jẹ́ kẹ́yìn lọ síwájú. Àwọn àpèjúwe ìbẹ̀rù tá a máa ń ní, ọ̀kan là ń pè ní the fear of rejection. The fear of rejection. Ẹ wo alákùnrin tẹ́ ń wọ ẹwà àwòrán tó wà lórí pátákó yín yẹn, tó wà lórí fóònù yẹn, wò ẹ ṣe kọ́ ẹ ṣe pé hey, hey, ah, ìmọ̀ tí ń bá lẹ́nu lágbájá o, hey, ṣé ò ní fi mí ṣe ẹ̀yẹ́ o, ah. That kind of feeling cannot get you anywhere. Ọmọ ronú pé hey, àìríkanṣe kan ló jẹ́ kí n máa ṣe business yìí fa aláì kárí pé mo ti rí business, mo ti ríṣẹ́ gidi kan nísìnyí, irú bí lágbá tí ẹ ṣe ń wẹnu sí mi lára yìí, ìbá ti ṣe é. Ìwọ gan lọ tá ara rẹ báyẹn, ìwọ gan o, ó ti sú ọ̀fọ̀ o lè dókè if you are thinking like that. Ìrònú yẹn òun gangan ni problem rẹ, kìí sàwọn tó ń fi ọ́ sí ẹ̀yẹ yẹn ni problem. Ìrònú tí wọ́n gangan ń rò yẹn, òun gangan ni problem. Fear of rejection, fear of rejection. Ìbẹ̀rù pé ṣé wọn ò ní kọ̀ mí sílẹ̀, sáwọn èèyàn mi ò ní já mi kulẹ̀, ṣé wọ́n máa gbọ́ sí mi lẹ́nu báyìí? Fear of failure. Tó wọn ò bá ṣàṣeyọrí ńkọ́? Tí mo bá jáde tí mi ò bá rí èèyàn ńkọ́? Bó o ló ṣe rí èèyàn tó ò bá ríra rẹ? Ọkọ̀ọ̀kọ̀ ríra rẹ first. Ṣé ẹ̀mí tiẹ̀ gángan ti kọ́kọ́ dúró? Sọ́kàn rẹ ti rọ̀ mọ́ tó fẹ́ ṣe yìí? Tó o bá nímọ̀, wá mọ̀ lọ. Táwọn nǹkan kan ò bá yé ọ sí, béèrè béèrè. I received some set of leaders from Ilobu and Eriosun in the last Millionaire School this last Saturday, 2 days ago. When they Paid me a courtesy visit in my office. There are certain things that was bothering their mind that they were not very clear about. They asked me questions, and we were there for about next one hour. They were asking me questions upon questions, and I was answering all of them. And I appreciate them for that. The likes of Pro Muftau, I think I'm correct. Pro Aziz. So téèyàn bá nímọ̀, béèrè béèrè, wọ́n fa ìmọ̀ kan ṣe business. Sẹ́ni gbogbo téèyàn bá ti ń ṣe níṣẹ́ tí ẹ̀rù bá wá ń báyàn nídìí ẹ̀, á jẹ́ pé nǹkan yẹn ò nímọ̀ nípa rẹ̀. Quote me anywhere. Anything that you are doing and you are afraid on that thing, you lack knowledge, you or let me say you lack adequate knowledge. Ẹni tó nímọ̀ nípa business pé ó ní leverage nínú, ó máa jẹ́ kí business yẹn yára. Yes, but tí ò bá mọ bí ó ṣe ṣe, ẹ̀rọ ọmọ bá. So you have to eliminate doubt and fears if you want to succeed in the business. The fear of rejection. Ọ̀fi business hàn yẹn, wọ́n wá ń wọ ẹni sí ọlá, wọ́n ń ṣe yẹ̀yẹ́ rẹ, ẹni ẹ̀dá kò gbàgbé rẹ jáde àti ṣe rí kí là ṣe rí ẹ̀ẹ́. Don't mind them. Ó máa tó yé wọn páwọn ni wọ́n gọ̀ jù. Gbogbo àwọn tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ yẹn, wọ́n padà wá bẹ́ẹ̀ ṣayẹyẹ. Má jẹ́ kí n tẹ̀ ẹ́. In network marketing, in fact, network marketing is a business of rejection. Business táwọn èèyàn máa fi ń kọ̀yàn sílẹ̀ ni. Ẹni tó òró kàn pé kò ní gbọ́ sí ọ lẹ́nu, ó máa kọ̀ ẹ́ sílẹ̀. You will experience unexpected rejection. From who? From your immediate family, your distant family, your extended family, your relatives, your neighbors, friends, loved ones, classmates, office mates. They will reject you. Write it down. They will reject you. But don't let that bother you. Má jẹ́ kó bà ẹnu jẹ́. Be willing to walk this path alone. Sẹ́ni gbogbo ẹni tí ò bá ti mẹ́mi kó lè dá nǹkan ṣe nígbèésí ayé rẹ̀ kò lè lọ síwájú. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ bí táwọn èèyàn máa ń dà sí kìí sábà sóríire ń bẹ̀. You have to conquer your fear. You must have this "I can" mentality. Can you put on the chat box, "I can"? Tell yourself, "I can." You must have "I can" mentality. Mo lè ṣe é. Orò tí ń sọ ní dọba gangan nìyẹn, kẹ́yìn lẹ́mìí pé mo lè ṣe é. Màá rí ṣe sẹ́. Màá rí tèmi ṣe sẹ́. Èmi ó dókè sẹ́. Èmi ó soríire sẹ́. Nínú ètò yìí, nínú okòwò alásopọ̀ yìí, ọba tó ṣe ti Ango nírọ̀rùn yóò ṣe tèmi náà nírọ̀rùn. That is what you are supposed to be telling yourself. Àwa náà tá a máa ń ta ṣe tiwa yìí náà, tá a rí ṣe, tá a mẹ́kì, tá a là ń bẹ̀, tá a hàn ń bẹ̀. Kìí ṣe tẹnu. Ọlọ́run ní káwa náà ń là nínú business, Ọlọ́run ní ká hàn. Kọ́dà káàkiri àgbáńláyé ni. Last time I was in Lagos RC, this last Tuesday, mo bá rí a Filipino kan tó wọlé, àwọn méjì níbi tí mo jòkó sí, wọn ò notice mi, wọ́n kọjá. Mo ti mọ̀ pé ara àwọn new international trainer ni. So ìgbà tó wá wọlé, tí táwọn méjèèjì wọlé sínú inner office tán, wọ́n wá jáde síbi iwájú counter bí RC ṣe máa rí yẹn. Ojú èmi àtẹ̀yẹ obìnrin yẹn wá pàdé lọ́kọ̀ọ̀kan, wá ń ranjú mọ́ mi, wá ń wò mí, wá ń wò mí, wá ń bend orí rẹ̀, wá ń wò mí báyìí. Wọ́n ń béèrè lọ́wọ́ àwọn staff rẹ̀ pé, "Who is this person?" Lọ́kọ̀ọ̀kan pé ojú rẹ̀ wá familiar. Wọ́n á rí i pé èmi ni wọ́n ń bá wí. Wọ́n á dìde, wọ́n á lọ bá wọ́n, á kí wọn. Wọ́n á ní Ango lórúkọ mi. I'm a global ambassador and a speaker bureau. Ó ní, "Ango, Ango Saliu?" Ó ní, "Yes." Òun sáwọ́ pé òun ti ń rí face yìí rí, òun ti ń gbọ́ orúkọ yìí, òun ti ń wo face yìí rí.
From Philippines. She's just coming around to Philippines. That was my first time tẹ́mi náà fi rí, but ó ti ń rí mi tipẹ́. Ó ti dá mi mọ̀. Because I am not just a local speaker bureau. It means I can speak anywhere internationally as far as AIM Global is concerned. Wọ́n ṣe ń recognize wa Nàìjíríà náà, wọ́n recognize wa ní abroad. Ó ti dá face mi mọ̀ ever before we met physically. So nígbàgbọ́ pé ọba tó ṣe ti wá, Ọlọ́run ló ṣe é, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà. Why are you afraid when knowing that God is with you? Why are you afraid of success? Ṣé success ló ń bẹ̀rù ni àbí failure? Èwo ló ń bẹ̀rù nínú méjèèjì? Some people are afraid of failure, while some people are still afraid of success. Don't be afraid of any of them. Ìbẹ̀rù, ìtumọ̀ méjì la lè fún fear. Fear. Fear has two meanings. A lè tú ìbẹ̀rù sí forget everything and run, or ká tú sí face everything and rise. The choice is yours. Tó bá ń bẹ̀rù, o lè fi bẹ̀rù bójú pé wo kí ni yóò dá sí mi lójú jáde, dákọ̀ jẹ́ kí n lọ gbaṣẹ́. Ó ṣe pé iṣẹ́ ₦15,000 kan náà ni àbí 20,000 ní kọ́ máa sọ fún mi lóṣooṣù. Àti mo ṣàṣọ pé ó ṣe kò ṣe àṣà jẹun. Sóúnjẹ lọ wá jẹ láyé ni? Irú ìgbésí ayé rédèrèdè wo ni? Sóúnjẹ lọ wá jẹ láyé ni? Ìwọ náà ò fẹ́ lápá. Ọlọ́mọ sí ọ lẹ́jọ́ tí ń rìn lórí àpáta tí ò lápá. Gbogbo tó bá ń báyàn lẹ́rù láyé yìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ibẹ̀ lóríire wà. Ní tó bá máa ń ròyàn lójú, tó máa ń báyàn lẹ́rù, tó máa ń káyàn láyà, ibẹ̀ lóríire wà. Thomas Edison tó invent electric bulb, ó fail ní ọ̀nà 10,000 ways. Experiment oríṣiríṣi ló ṣe tó fail 10,000 times. Wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé, how many times you failed? Oh, we learned that you failed 10 times, 10,000 ways. Ó ní, no, I haven't failed. Ó lóun ò really fail. I have just found 10,000 ways that won't work. Lóòótọ́ mo ṣe, mo gbìyànjú, mo ṣàwọn experiment oríṣiríṣi bí bọ́ọ̀bù ó ṣe máa tanná tí wọn ò dẹ̀ ṣiṣẹ́. Ó ní kò mí ní pé mo fail, mo kàn discover ọ̀nà tí ò lè gbà ṣiṣẹ́ ni. Ó ní bẹ́ẹ̀ ó ṣe nímọ̀ nípa nǹkan tó o ti gbìyànjú, tẹ́lómi bá wá fẹ́ wá gbìyànjú rẹ̀ lọ́nà yẹn, ó lè wá tọ́ sọ́nà pé má dára rẹ láàmú, èmi ti ṣe é bẹ́ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ bó ṣe fẹ́ ṣe yìí àbí bó ṣe ń ṣe lọ́wọ́, èmi ti ṣe é bẹ́ẹ̀, mo dẹ̀ ti rí pé kò ṣiṣẹ́. Ìwọ náà má tún waste time ara rẹ mọ́. So don't be afraid of failure. Failure is an opportunity for you to learn. Ẹ gbọ́ nǹkan tí Bill Gates sọ. Ó ní, I failed in some subjects in exam, but my friend passed in all. Ó lóun gẹ́gẹ́ bí ẹnìkan, ó láwọn subject tóun fail nínú exam òun. Ó ní àmọ́ àwọn ọ̀rẹ́ òun pass gbogbo àwọn subject yẹn. Ó ní now he is an engineer in Microsoft. Ọ̀rẹ́ mi tó pass gbogbo subject ló wá ń ṣiṣẹ́ fẹ́mi lónìí. And I'm the owner of Microsoft. Òun lòun ní Microsoft company. Wọ́n ti ń ṣe software. That you are failing in something does not really mean that you are a failure. Failure is just like a battle. Tí ìlú sílùú bá ń jagun, tó wá lọ pàdé ara wọn níbì kan, party tó bá win ní time yẹn kò mean pé wọn ò lè win ní ogun yẹn. Ìpàdé yẹn gẹ́gẹ́ ni wọ́n lose. Tó bá pàdé lọ́nà mi, àwọn náà wà lè win wọn pátápátá, táwọn tó wọ́n surrender. Failure is not opposite of success, it's part of it. The more tẹ́yẹ bá ṣe ń fail nílé ayé sí náà ni ó ṣe máa ga sí. So don't be afraid of failure. Tó o bá fẹ́ ṣàṣeyọrí nínú okòwò alásopọ̀ yìí, O gbọ́dọ̀ understand the principle kan, òfin kan tó ń pè ní SW3 principle. SW3 principle. Type it on the chat box. XW3, XW3, SW3. Gbogbo ẹnikẹ́ni tó bá ti bá sọ̀rọ̀ nínú business yìí, lọ mọ̀ dájú pé some will join you. Àwọn kan máa join rẹ. Some won't join you. Àwọn kan ò ní join rẹ o. Àwọn kan máa darapọ̀ mọ́ ẹ, àwọn kan ò ní darapọ̀ mọ́ ẹ. So what? Nígbà náà wá ń kọ́. Move to the next person. That should be your attitude if you want to get to the top in this business. Some will join you. SW alákọ̀ọ́kọ́ nìyẹn. Some will, some won't. So what? SW lọ́nà mẹ́ta. SW alákọ̀ọ́kọ́ sọ pé àwọn kan máa ṣe o, àwọn kan ò ní ṣe o. Ìgbà náà wá ń kọ́. Máa bá tiẹ̀ lọ jàre, wọ́n ṣe o, wọn ò ṣe o. Tell yourself, "I will get to the top." Kódà tá a bá réyàn rẹ tó fi kí tiẹ̀ hàn ẹ́ báyìí pé wò ó, AIM Global tó múra kankan kankan sí ìyàwó á ti ṣe é nígbà báyìí lọ́dún báyìí sẹ́yìn. I have somebody in my team today. One Mr. Timothy Sunday is probably right now on this cell meeting. During my one-on-one interaction with him, he just joined us just a few weeks ago. He had to tell me, he told me that he has joined AIM Global 18 years ago. 2012, àbí 2013 wọ́n pè ní. Nígbà tí business ṣẹ̀ṣẹ̀ wọ Nàìjíríà 2013. Imagine that, about 17 years ago. Èmi ò tẹ́ tí gbúrò, mi ò tẹ́ tí gbọ́ nípa AIM Global rárá rárá, mi ò tí mọ̀ nípa rẹ̀. But unfortunately, àwọn tó register wọn sí business ò ní mọ̀ nípa rẹ̀. Wọn ò wà fully dedicated, they are not professional. Wọ́n kàn ní ẹ máa mú yàn wá, ẹ sáà máa mú yàn wá, ẹ sáà máa lọ mú yàn wá. Kò sẹ́kọ̀ọ́ tó yè koro bẹ́yìn ṣe ń gbà yìí. Kò sálàyé jìdòjìdò bẹ́yìn ṣe ń gbà yìí. Wọn ò tún mọ̀ wá fọ́ sí wẹ́wẹ́ pẹ̀lú Yorùbá bá ṣe ń ṣe yìí. Lónìí ńkọ́, wọ́n padà wá join the business again, and I'm sure he's going to succeed and get to the top this time around. So ẹ kàn imagine irú ẹni tó ti join lọ́dún mélòó kan sẹ́yìn yẹn, nítorí pé wọn ò ní good mentorship, wọ́n wá fail, kọ́ máa lọ bẹ́ẹ̀ nìkan pé àwọn ti ṣe é, kò work. That is what can happen to you. Some people can come to tell you pé àwọn ti ṣe kò work. That it does not work for them doesn't mean it's not going to work for you. Tell yourself, "It will work for me." Some will join you, some won't join you. So what? Move to the next. Some will, some won't. So what? Just move on. With them or without them, you succeed. You need to understand the proper concept of this business. Business yìí, òfin méjì tẹ́yẹ bá fẹ́ wà financially free, òfin méjì ló wà. Gbogbo ẹni tó bá fẹ́ ní òmìnira ara rẹ̀, tó fẹ́ di ọlọ́rọ̀ ara rẹ̀, tó fẹ́ ṣàṣeyọrí nínú ayé financially, wọ́n ní òfin alákọ̀ọ́kọ́, be your own boss. O gbọ́dọ̀ di ọ̀gá ara rẹ ní. O gbọ́dọ̀ di ọ̀gá ara rẹ ní. Let me tell you, àwọn iṣẹ́ kan ń bẹ tẹ́pẹ́ láyé ìjọ́hun tó bá ti dọ̀gá ń díẹ̀, ayé ẹ̀ ti da. Àmọ́ ìgbà ti change, ìgbà ti change, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dọ̀gá ń díẹ̀ lónìí, wọ́n ń struggle ni. Tí mo bá gun ọ̀kadà, mo máa ń sábà fọ̀rọ̀ wá wọn ọlọ́kadà lẹ́nu wò lọ́pọ̀lọpọ̀ gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀kadà yẹn, àwọn oníṣòwò ló kún bẹ̀ gan. Graduate náà wà nínú wọn o. Àwọn tó ń ṣe carpenter, tailor, furniture, àwọn iṣẹ́ ọwọ́ lóríṣiríṣi, rewire, gbogbo ẹ̀, mechanic, ọ̀pọ̀lọpọ̀ wọn kún bẹ̀ tó ń sọ̀kadà. Ìgbà tó ń kọ́ sí ọwọ́, ṣebí they are their own boss too. Ìgbà táwọn náà kọjá dé, àwọn náà ti dọ̀gá ara wọn. But problem tí ọ̀pọ̀lọpọ̀ wọn ní ni pé wọn ò ní leverage. Tẹ́yẹ̀ bá ti di his own boss tán, Ó gbọ́dọ̀ ní leverage. Àwa combine leverage pọ̀ mọ́ being his or her own boss. So ọ̀pọ̀lọpọ̀ sí kò wọn ò ní leverage. Máa padà máa ṣàlàyé leverage fún wa later. So àkọ́kọ́ òfin, ẹni tó bá fẹ́ ní òmìnira ara rẹ̀ financially, ó fẹ́ ní ànító àti àníṣẹ́kù, ó gbọ́dọ̀ di ọ̀gá ara rẹ̀. Business yìí ni ó sọ ọ́ dọ̀gá ara rẹ̀. Number one nìyẹn. Gbogbo àwọn tó bá wá exchange time fowó, ọmọ ń fàsìkò rẹ sílẹ̀ láti ṣiṣẹ́ fẹ́ nìkan wá ń sanwó fún ọ, wọ́n ní ẹni yẹn trap ló wà o, trap ló wà, ó wà nínú páńpẹ́ ni, àti lọ síwájú rẹ̀ ṣòro. If you want to be financially free, number one, be your own boss. Then number two, apply the law of leverage. Apply the law of leverage. Tọ́lọ̀ bá ní kẹ́ understanding tí wọ́n ń pè ní leverage lónìí, tí mo rí àlàyé nǹkan míì ṣe fún yín, òun gan ti tó. Nǹkan tó ń pè ní leverage, òun ní anything tá a lè pè ní amúṣẹ́yá, amúṣẹ́rọrùn, gbogbo nǹkan tí ẹ bá lè lò tí ó jẹ́ kí iṣẹ́ yín yá, tí ó jẹ́ kí iṣẹ́ yín rọrùn, tí ó dín wàhálà yín kù, òun la lè pè ní leverage. And a good example tẹ́mi máa ń lò jùlọ tó make a whole lot of sense sí mi gan, òun ni jack. Jack tó máa fi ń jack mọ́tò yẹn, ṣe ti mọ̀ ọ́? Jack mọ́tò is a good example of leverage. Irinṣẹ́ kan ni jack tá a máa fi ń jack mọ́tò sókè, tá a máa fi ń gbé mọ́tò sókè tá a máa fẹ́ change táyà mọ́tò. Ó ṣòro fún yàn láti fọwọ́ gbé mọ́tò sókè kí wọ́n á change táyà. So irin kékeré yẹn ni wọ́n máa fi ń gbé mọ́tò sókè. Ẹ kàn máa yí báyìí ni, ẹ kàn máa tọ́nu ẹ̀ báyìí ni, bí eré ọmọdé, bí bàtọ́ ọmọ kékeré bá ń fi nǹkan ṣeré tí wọ́n á yìn ẹ̀ báyìí, bó ṣe ń yí yẹn, mọ́tò ńlá ló dẹ̀ máa ga sókè, yóò dẹ̀ máa ga sókè. That is a perfect example of leverage. Perfect example of leverage. Nǹkan tí ó jẹ́ kí o máa ṣe iṣẹ́ kékeré, wàá máa wá rí àǹfààní púpọ̀, wàá máa rérè púpọ̀, òun ni wọ́n ń pè ní leverage. Business yìí ti ní leverage nínú nítorí pé iṣẹ́ èrò ni. Bérò bá ṣe ń pọ̀ lẹ́yìn rẹ sí ní iṣẹ́ rẹ ó máa rọrùn sí. Ká ní pé wọ́n fi wákàtí kan sílẹ̀ láti ṣe business yìí sí méjì lóòjọ́ kan, 2 2 hours ló fi ń ṣe. Ìjọ téèyàn méjì bá èèyàn kan bá ti kún ọ, bí ìgbà tó o ti ń fi wákàtí 4 ṣiṣẹ́ lómi nìyẹn. Òun fi wákàtí 2 rẹ, òun fi ń ṣiṣẹ́, òun fi ń ṣe business yìí, ọwọ́ á pèpè, ẹnìkan wá kún ọ nínú ẹ̀, òun náà tó wá ń fi wákàtí 2 sílẹ̀. Gbogbo tẹ́nìyẹn bá fi wákàtí 2 rẹ̀ ṣe, yóò ṣe é láǹfààní, ìwọ náà dẹ̀ tún jàǹfààní ńbẹ̀. Yóò wá dàbí pàtó pé òun ti ń fi wákàtí 4 ṣiṣẹ́ níwọ̀ nìkan nù. Meanwhile, wákàtí 2 péré ló fi ṣiṣẹ́. Tó bá tó wá lẹ́nìkan sí tẹ́wọ́n di méjì, àwọn náà tún fi wákàtí méjì méjì sílẹ̀. Wákàtí 4 ti kún wákàtí 2 ti tiẹ̀. Bí ìgbà tó ń fi wákàtí 6 ṣiṣẹ́ ni, meanwhile wákàtí 1 ló fi ń ṣiṣẹ́, àbí wákàtí 2 ló fi ń ṣiṣẹ́. So tẹ́rọ rẹ bá ṣe ń pọ̀ sí ní àsìkò tí ẹ máa lò sínú business ó máa pọ̀ sí. Kéèyàn tó lè dolówó tí ó lámìlaaka, wọ́n ló gbọ́dọ̀ máa fi 1,000 hours ṣiṣẹ́. Ó gbọ́dọ̀ máa fi 200 wákàtí ṣiṣẹ́ lóòjọ́ kan. Bó ló ṣe possible? 24 hours náà la ní ní wákàtí kan ní lóòjọ́ kan. Àmọ́ tó bá ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ fún ọ, tó ń sanwó oṣù fún wọn, gbogbo tó bá ṣiṣẹ́ tó bá ṣe níṣẹ́ yẹn, ìwọ ni wọ́n fi ń sìn. Nǹkan táwọn olówó máa ń ṣe jù nìyẹn. Wọ́n máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́ ni tó máa ń ṣe wọ́n láǹfààní, làwọn ṣe máa ń lówó jà wọ́n yẹn lọ. Àmẹ́mi àti yín àlówó tá a lè fi dálé iṣẹ́ kalẹ̀ ni wọ́n ṣe dá irú okòwò alásopọ̀ yìí kalẹ̀ fáwa, wípé ẹ máa fi owó jábútẹ́ kẹ́ ẹ máa fi darapọ̀ mẹ́lẹ̀ yìí, ẹ máa wá pèpè sínú company yìí. Gbogbo ẹni tẹ́ bá wá ń pè sínú company tẹ́ dẹ̀ ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ṣe, á máa rí wọn gẹ́gẹ́ bí èrò lẹ́yìn yín.
Gbogbo tó bá ṣe fórí ara wọn ni wọ́n ṣe. Kódà wọ́n lè make owó jù yín lọ tó bá ṣe jù yín lọ. Àmọ́ o, síbẹ̀síbẹ̀, gbogbo tó bá ṣe níṣẹ́ náà yóò mọ̀ sẹ̀yìn náà láǹfààní. Ó ní tá a máa yọ ọ́lẹ̀ fún yín, tá a máa san fún yín lórí wọn wọ́n máa ṣe ń lọ síwájú sí. So tó bá wá bẹ̀rẹ̀ sí ní èèyàn kíní, ìkejì, tó di èèyàn 10, 100, 1,000 people, ẹ imagine kan máa san one one naira fún yín lórí èèyàn one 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 person. Tó bá ti léèyàn 1 million, ó ti make 1 million nìyẹn. Alákùnrin kan tó ń pè ní John Paul Getty, he was the richest man on earth at a time. John Paul Getty ó ní, "I will rather earn 1%, I will rather earn 1% of 100 people's efforts than 1% than 100% of my own efforts." Ó lọ sàn fóun kóun máa gba làádà, kóun máa gba commission, kóun máa gba làádà ìdá kan nínú ìdá 100 lérí èèyàn 100 kan. Tóun bá ń gba làádà ìdá kan nínú ìdá 100 lórí èèyàn 100 kan, òun ti gba làádà 100 kan náà nù. Ó ló sọ fóun kóun máa gbà bẹ́ẹ̀ tètè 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 lórí èèyàn 100 kan dàn kóun wá sí àyàdá iṣẹ́, kóun máa wá gba làádà 100 kan lérí iṣẹ́ tóun bá ṣe pẹ̀lú ọwọ́ ara wọn. That is wisdom, that is smartness. So business, okòwò alásopọ̀ tá ń ṣe yìí yóò sọ yín di ọ̀gá ara yín, ó dẹ̀ tún ní leverage nínú. So yé wa? If it is clear, please type clear. If it is not clear, if the concept of leverage is still not clear to you, the law of leverage is still not clear to you, please type no. If it is clear, type clear. Leverage. Leverage ni a lè pè ní amúṣẹ́yá, ìtí máa jẹ́ kí bí sẹ́ni rọrùn, máa jẹ́ kí nǹkan rọrùn fún wa. Mo dẹ̀ ní example níbi jack, jack mọ́tò. It will save you time. That is why we are using the clock there. Leverage will save you time. Kò ní jẹ́ kó waste àsìkò. It will save you energy. It will save you stress. But unfortunately, ẹ lè má like jack, but ẹ gbọ́dọ̀ mọ̀ pé ẹ bùkátà jack. Jack ṣe pàtàkì fún yín. Let's say, for example, arábìnrin kan travel lọ, ó wá ní flat tire. Òun nìkan ló ń drive fúnra rẹ̀. Mo mọ obìnrin kan nígbà tá a wà ní Súlèjà, ọmọ Ọ̀fà ni ìyá yẹn. Ó gùdì débi pé ó máa ń wa mọ́tò wálé láti Àbújá fúnra rẹ̀. Obìnrin bìnrin, ó mọ mọ́tò wà gidi, tó máa sá eré gidi. Kánípẹ́rù obìnrin yẹn, ó wá ń wa mọ́tò lọ olóhùn nìkan nínú mọ́tò, ó wá ní flat tire. Ìgbà tí wọ́n ṣí boot sókè báyìí, wọ́n rí i pé kò sí jack ń bẹ̀ mọ́. Bóyá àwọn mẹkáníìkì tó ń ṣiṣẹ́ last, wọ́n lo jack, wọn dá padà. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi gan rí several times. Ibi tẹ́ni ẹ wá park sí, ilẹ̀ ti ń ṣú lọ, tí ń lọ bí ọwọ́ aago 7 fẹ́ lù. Ẹnìkan wá dé bá mẹ́pẹ́, "Madam, kílẹ̀ ń ṣe bíbí? Ibi tẹ́ wá ilé wú o." Ó kàn slow down fún wọn, sáré sọ̀rọ̀ sí wọ́n ní, "À, mo ní flat tire ni." "Ẹ kí ló wá ṣẹlẹ̀ sẹ́ẹ̀ ní extra tire ni?" Wọ́n mo ní jack ni mi ò rí mọ́, àwọn mẹkáníìkì ni wọ́n gbé lọ. Ẹnà ní, "À, ibi tẹ́ ẹ̀dẹ̀ wá yìí dẹ̀ wá dangerous o. À, èmi kan sáré kí n kètè kọjá ní o." Ẹni ẹ bá sáré park pé ojú ní rójú ṣàánú, ẹ jẹ́ kí n sáré ran madam yìí lọ́wọ́. Ọwọ́ ní òkè ẹ gba jack. Ó wá mú jack ti tiẹ̀, ó sáré mú jack tiẹ̀, ó gbé fún ní sẹ́lẹ̀ wáìnẹ̀ sẹ́lẹ̀ jack mọ́tò. Ó dà mọ́ lè jack. Ókè, ẹ̀yẹ́ mẹ́lọ jack kí lọ́ba yín gbé táyà jáde. Sẹ́mọ̀ pé táyà mọ́tò tí wọ́n ti pump kalẹ̀ pẹ̀lú rim, ó máa ń wúwo. Obìnrin yẹn gan, ó lè má find it easy. Ọkùnrin wá ní pé kóun lọ bá a ṣe yẹn, kí madam máa jack mọ́tò kalẹ̀ kó lè yá wọn, káwọn lè tètè ṣe kánmọ́kánmọ́ kó ń bẹ̀. Ìgbà tí ó gbé jack lé madam lọ́wọ́ báyìí, madam wá rí i pé jack yẹn ń rin, engine oil ó ti rin sí. Ẹ mọ̀ pé jack máa ń sábà rin ni, máa ń dọ̀tí pẹ̀lú engine oil. Ọwọ́ wò pé jack ṣe wá ń rin báyìí bí ìdí èṣù, jack ṣe wá ń rin báyìí, ó sì wá dọ̀tí báyìí, ẹ̀ fọ jack rárá rárá ni. Ó wá sọ̀rọ̀ sí ọba òun ká ní pé wọ́n lọkùnrin tó fẹ́ ràn án lọ́wọ́. Ó tó wá ní àti pé jack tẹ́mi ní gan òrí bí jack tí yìí ṣe wá rí hagahaga báyìí. Sábà pé jack máa ń póríṣiríṣi. Tẹ́ bá wo àwọn jack kan táwọn Mercedes máa ń ṣe ńgbà kan, Ó ní bó ṣe dúró, bó ṣe ra dúró nì. Ẹ kàn tí bọ̀ báyìí ní ẹsẹ̀ kan ló fi dúró. Kò balance bí àwọn tó máa ń dà bí rhombus. Ó tún wá ń complain nípa shape jack rẹ pé jack tiẹ̀ ṣe wá rí hagahaga báyìí. Ká ní pé wọ́n lọkùnrin tó fẹ́ ran obìnrin yìí lọ́wọ́, í wá ń complain nípa jack. Ó ní jack rẹ ń rin, ó ní jack rẹ rí hagahaga, ó dẹ̀ fẹ́ fi ràn án lọ́wọ́ ni káwọn dánadáná má bàa ká mọ́ ibi tó wà yẹn, kíkú má bàa dé bá ń bẹ̀ yẹn. How will you feel? What will you say? Tell me, tell me, tell me, tell me. What will you say? I have asked this question several times from people. A lot of people say, "Ah, àwọn gba jack àwọn lọ́wọ́ rẹ̀ ni. Àwọn pẹ̀yìndà àwọn ọmọ lọ ni." Ó mì pé kò serious ni. Bẹ́ẹ̀ ni yóò pẹ́ ń bẹ̀. Tí ń já sí pé ẹ pẹ̀yìndà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ business wa yìí rí. Gbogbo ẹni tẹ́ ẹ bá fi business yìí hàn, tẹ́ni kó wá ṣe business, tẹ́ invite ẹ̀, kó wá wò ó wò. Ìwà ń complain pé ṣé èsì àwọn tó mọ̀ ní ká máa mú yẹn wá o, ṣé èsì àwọn tó mọ̀ ní ká máa kiri ògùn yẹn, ṣé èsì àwọn tó mọ̀ ní kinní kan ẹ gbogbo àwọn seminar yẹn, ṣé èsì àwọn tó mọ̀ ní ká máa attend meeting meeting meeting. Ẹni yóò mọ̀ pé aburú fẹ́ẹ́ dé báwọn ibi iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wóróbo tí ń tà wọn, ọjà wóróbo tí ń tà wọn, iṣẹ́ oníṣẹ́ tí ń ṣe òun, orí olórí tó ń sìn yẹn, kò mọ̀ pé ìdójútì gbáà fẹ́ẹ́ dé báwọn, kò mọ̀ pé lẹ́ẹ̀fẹ́ sú báwọn bẹ́ẹ̀. Ìwọ wá fẹ́ fi a leveraging system, this leveraging business, ó fẹ́ fi ràn án lọ́wọ́, àmọ́ wá ń bẹnu ẹ̀tẹ́lù látara àìmọ̀kan. Kò yẹ kó mọ wá sunkún, kò yẹ kó mọ ronú, kó mọ wá sunkún, kó mọ wá banújẹ́ pé àwọn èèyàn gbà lọ́wọ́ rẹ̀. Ó kàn sọ́ọ̀rì fún ni, wàá pìtì rẹ̀ pé ah, ó mọ̀ kó àìmọ̀kan o. Ah. You see, many people say, "I will collect it ní o without hesitation, máa jàgbà. I will take it from her and leave her immediately. I will ignore her and focus on what I want to do for her." So, tẹ́ ẹ bá ti fi business yìí hẹ̀yàn, tí wọn ò bá ti understand ẹ̀, tí wọ́n wá ń bẹnu ẹ̀ tẹ́lù, àbí wọ́n wà reluctant, àbí wọ́n wá ń yẹ̀yẹ́ yín, àbí wọ́n ń fàbùkù kan yín, ẹ máa pity wọn pé kò yé wọn ni. Ẹ̀yin ẹ má banújẹ́ mọ́. Tẹ́yìn náà bá ń banújẹ́, ajẹ́ pé tẹ́yìn náà ń ṣe náà yẹ́ yín náà nìyẹn. Wàláhì, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ó mì pé kò yẹ́ yín náà. Ẹ ní láti máa banújẹ́, ó ní láti máa ronú. So you must understand this concept very well for you to appreciate it. This business is a helping business. Business àwọn fi ń ràn yàn lọ́wọ́ ni. Just 2 days ago, a tún celebrate ẹnìkan tó tún di millionaire tuntun. The person of Ambassador Akileye Taibat Adeola Taiwo. She became a brand new millionaire. And another person achieved half a million. The person of Pro Muftau Aziz Abefe, all the way from, I've forgotten the name of this place. Ẹnìkan rán mi létí. Ẹ̀rìn Ọ̀ṣun Aziz. Ilobu, God bless you. From Ilobu. It's a helping business. Àwọn kan làwọn náà help kan tó make 500,000 yẹn. Àwọn kan ní wọ́n fi business hàn. Àwọn tó make 50, àwọn tó make 100, àwọn tó make 200. Tẹ́ bá lọ wọnú team ẹ̀rí pé àwọn kan náà make owó lọ́ndà wọn. This business is a small and big money. It's a small business but big money. Small big small money bẹ́ẹ̀ o, big money náà bẹ́ẹ̀. Ìwọ ló á decide dèdè owó tó fẹ́ make. Tó o bá ń ṣe business yìí súkúlí súkúlí súkúlí. Ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe yánmọ́yánmọ́, ọmọ make owó yánmọ́yánmọ́. Ó ń ṣe rédèrèdè, ọmọ make owó rédèrèdè. Ó ń ṣe súkúlí súkúlí súkúlí, ọmọ make owó súkúlí súkúlí súkúlí. Bọ́tọ́ bá ṣe dáadáa, ẹ jẹ́ n tìkan sí yín. Ìjọ tá a dé ọ́fíìsì wa bí tá a wà ń bíbí nísìn, ní Táíwò Road tá a wà ń bíbí. Ìjọ tá a dé bẹ̀ tí wọ́n wá fi ọ́fíìsì hàn wá. Wọ́n wá ní pé Gbogbo òkè yìí sílẹ̀ o. Wọ́n ní flat bíbí, two bedroom flat lápò ọ̀tún, two bedroom flat lápò òsì, méjèèjì ló sílẹ̀. Èwo ni mo fẹ́ mú bẹ́ẹ̀? Mo wá rẹ́rìí pé àtọ́jú àtúmú, àtọ́jú àtimú, kò sí kan tó gbé tí ò tó gbé sáré bẹ́ẹ̀. Mo rò pé mélòó ni méjèèjì dáná pé èwo ni màá mú bẹ́ẹ̀. Ibi tá a ti ń bọ̀, tí ẹ bá sọ pé challenge tá a face, ọ́fíìsì tá ń lò tẹ́lẹ̀, ó times two gbogbo méjèèjì tó ń sọ yẹn ta ná ìyá aláyàwó sí. Very standard office. Tẹ́ bá kọ́ wọ ọ́fíìsì wa bàtà wà lágbèékẹ́ house, 55 Stadium Road, ẹ rò pé báǹkì lẹ́wọ̀ ni. Very clean and serene, standard, good looking environment. So mo wá ní màá gba méjèèjì. Ó tún wá wò mí pé, ah, kí lẹ wá máa ṣe tá máa nínú méjèèjì? Kí lẹ fẹ́ fi méjèèjì ṣe? Wọ́n kàn pé àwọn people yóò mọ business mo ṣe. Èmi mọ̀ pé what I'm doing is a big business and I'm creating room for my big business. Wọ́n wá ní kí wọ́n expand account rẹ kó o lè máa make owó dáadáa. Ó wá ń ṣèṣe pé ẹ sáà jẹ́ fẹ́ fi mọ́lẹ́yọ̀ kan ń ẹ jẹ́ sáà sọyọ̀ kan ń ná, ẹ já mọ̀ tẹsẹ̀ bọ́ díẹ̀ díẹ̀ sọ́dà tó bá laná á mọ̀ pé gbèsè mọ́ wọn. Kí ni laná? Tó bá gbọ́ laná tì, ọ laná tì. Kí ni laná? Sógúndogójì lẹ́rẹ̀ bá ń ṣe ni. Sógúndogójì ni máa ń laná. Àwọn tí wọn ò ní tí wọ́n ń tà, tí wọn ò ní tí wọ́n ń ṣe ni wọ́n máa ń laná. Àwọn tí wọn láǹfààní tó ń ṣe fáwùjọ ló máa ń laná. Àwọn tó ń gbàyàn ló máa ń laná. Ṣé gbájọ́ là ń ṣe ni? Ṣé sógúndogójì là ń ṣe ni? Sásọ pé ní ṣe nǹkan kan ẹ̀ máa make owó ọ̀fẹ́ ni. Àwọn èèyàn yẹn ló máa ń laná. Do it with everything God has given you. Kí ni jẹ́ laná? Òfin àbí òwe, don't let me put all my basket in one in, don't let me put all my eggs in one basket does not apply here. Ẹ má jẹ́ kí n kó gbogbo ẹyin mi sójú kan. Kó gbogbo ẹyin rẹ sójú kan níyà yìí, kó wò ó, kó máa sọ. Kó gbogbo ẹ̀ sójú kan bí. Gbogbo tó bá ní ni kó fi ṣe business yìí. Don't stop until you get to 31 accounts. Anybody pẹ̀lú tí ó mọ̀ ṣẹlẹ̀ nínú team wa láìpẹ́, gbogbo àwọn tó bá ní less than 31 accounts, àwọn tí wọ́n ní 31 accounts, wọ́n mọ̀ padà mọ̀ jẹ́ ká àbámọ̀ ni. Go and expand your account now. In this business, there is small money, and in this business, there is big money. You decide the one you are going to go for. Tó o bá ṣe ṣe é sí, tó o bá ṣe fàyè sílẹ̀ fún sí, tó o bá ṣe kọ́mọ̀ sí, tó o bá ṣe náwó lé lórí sí, tó o sì fẹ̀mí ṣe é sí, tó o fi fara ṣe é sí, bẹ́ẹ̀ náà ni ó ṣe san ẹ́ lẹ́san. You are not working for anybody. You are not working for anybody. Mo máa ń sọ mi ẹ̀dẹ̀ hide here. Mo láwọn ọmọ tí mo train. One of them right now, he has made more money than me. Kò dẹ̀ jọ mí lójú torí pé mi náà bá wọn láwọn nǹkan tẹ́mi náà bá nínú business, èmi náà ti make owó jù wọ́n lọ. Ìwọ náà lè make owó jù mí lọ lọ́la tó bá ṣe dáadáa jù mí lọ, tó bá mọ̀yàn jù mí lọ, tó nímọ̀ jù mí lọ, tó lákìkanjú jù mí lọ, tó nígbìyànjú jù mí lọ, tó lẹ́mìí ìfaradà jù mí lọ, tó ní sùúrù jù mí lọ, tó mọ̀yàn kójọ pẹ̀lú jù mí lọ, tó bá ní more influence jù mí lọ, you make more money than me. So that is an evidence to show that you are not working for anybody. Whatever thing you do here, you are doing it for yourself. Ibi tí màá ti round up today's training ni what we call 40 years plan versus 4 years plan. Níjó ní bí ọdún kan sẹ́yìn or so, wọ́n ṣòfin pé àwọn tíṣà wọ́n lè máa wà ní kíláàsì di more than 60 years. Wọ́n lè máa ṣiṣẹ́ wọ 40 years kí wọ́n tó retire. Inú àwọn kan wá ń dùn, mo wá wò pé ẹ̀rí ẹ̀ ráwọn òpònú, òpònú tí òye ọwà lóko ẹrú tó yẹ kó máa ṣàdúrà kọ́ ló ń tètè yọ ẹ́ kúrò lóko ẹrú. Wọ́n tún wá elongate wọ́n elongate àsìkò rẹ lóko ẹrú, inú rẹ tún wá ń dùn, wá ń yọ̀, ó fẹ́ kú sí kíláàsì ni. I'm not saying working for somebody is bad. It's a good place to start, but make sure you don't die there. Má kú síbẹ̀. Má pẹ́ jù níbẹ̀. Tá a bá pẹ́ lérí mi, èsìkéèsì ló máa ń bá níbẹ̀. Níta ń sọ nìyẹn. Ẹni tó bá training mi, training tá a ń ṣe yìí, àwọn onílàákàyè là ń bá wí o.
Àwọn tó bá ń wọ́nà ló wà fún. Àwọn tó bá ní open mind ló wà fún. For example, téèyàn bá ń ṣiṣẹ́ lóde òní nísìí, tí ẹ bá ṣe pé nísìí tí ìwé máa ń yá àwọn ọmọ kéékèèké láyé ìjọ òun, kẹ́yẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó kéré jù 25 years ní 25 years. Kéèyàn bẹ̀rẹ̀ iṣẹ́ ní 25 years, kó wá ṣiṣẹ́ for the next 40 years, is already 65 years old kó tó wá retire. Mo fi ń dá yín lójú pé gbogbo ẹni tó bá ṣiṣẹ́ iṣẹ́ ìjọba, tó bá retire after either 35 years to 40 years, 95% of them, statistics have shows, is even 96. It is only about 4% that can truly retire. Only 4% that can truly retire. Wọ́n ní 96%, they retire to start another thing ni. Wọ́n máa ń wá nǹkan míì tí wọ́n ṣe ni. Imagine èyàn ti wá pé 65 years, ìgbà yẹn lọ́sẹ̀sẹ̀ wá ń ronú pé òun fẹ́ dá òwò kan lẹ̀ fún orí ara àwọn. There is no wisdom in that. Ara ò ní sí bó ṣe wà tẹ́lẹ̀ mọ́. Ara ó ti gbó, egun ò lè lè mọ́ bí ti tẹ́lẹ̀, egun ó ti dẹ, gbogbo bóòtù ara ni ó ti di jẹ́gẹ́jẹ́gẹ́. Ìgbà ara rẹ̀ yẹn máa ń búra. O ò gbọ́dọ̀ farúgbó ara máa ṣẹ̀ máa lọ fi jásí ìmọ̀ jásọ̀hún. Wọ́n ní tẹ́ bá arágbàlagbà, àgbàlagbà tó rẹrù sórí, àgbàlagbà tó rọ ewu lórí, tó rẹrù sórí, tó ń tẹ pọ̀pá, ó tún wá fẹrù dáwà lọ́wọ́, wọ́n ní ajẹ́ kó ti fà, ó ti fòwúrọ̀ rẹ̀ ṣeré ni. Kódà tí ò bá bímọ sáyé, tí ò bá ti fòwúrọ̀ rẹ̀ ṣeré, tó ń lapa nínú ìgbésí ayé àwọn èèyàn, kò ní máa fàgbàlagbà arúgbó ara máa tẹ pọ̀pá, kó wá ru ẹrù sórí, kó tún wá fà lọ́wọ́, yóò ríran lọ́wọ́. Let me show you 40 years versus 4 years. Kẹ́nìkan kó decide láti ṣe business okòwò alásopọ̀ wa yìí. Kẹ́nìkejì kóhun decide láti ṣe iṣẹ́ oúnṣẹ́, òun fẹ́ gbaṣẹ́. Ẹ máa wò ó, ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba, look at it, ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba, ká ní kó bá ń gba ₦40,000 salary lóṣooṣù, bó ṣe wá ń gba 40,000 yẹn, gbogbo ẹ̀ lórí bí ń save. Ó ní side money kan tó máa ń san fún owó extra extra work tó máa ń gbà, tipping tó máa ń tip ẹ̀. Kìí ṣe bribe o, àsọ̀rọ̀ bribe o, àdẹ̀sọ̀rọ̀ jàǹbá àbólé o. Ká ní pé ẹni yẹn ó ń ṣe genuine work, wọ́n dẹ̀ ń bù lówó, owó ò ná, owó tó ń bù yẹn ló ń ná, àmọ́ owó oṣù rẹ̀ kìí fọwọ́ kàn, wọ́n máa ń save ẹ̀ ní. 40,000 naira times 12, ó máa fún yín ní ₦480,000. Tó bá wá save ẹ̀ báyẹn for 40 years, 19.2 million yóò fún yín, 19.2 million for 40 years. Ẹnì kejì tóun ṣe business wa yìí, ó wá ń learn, ó ń learn, ó kọ́kọ́ make owó jábútẹ́, ó make 20,000, 40,000, 47,000 kankan. Ìgbà tó yá, owó rẹ̀ padà wá balance, ó padà wá make average of ₦400,000 per month. Àwa sí báyẹn ní oṣù 12, that is 4.8 million. Tó bá make 4.8 million times 4 years, you also going to get 19.2 million. Ẹnìkan ṣiṣẹ́ fún 40 years, ó ń gba 40,000, ó ń save ẹ̀kọ́ náà kọ́bọ̀ ń bẹ̀, yóò save 19.2 million. Ẹnìkan náà ń ṣiṣẹ́, ó ń ṣe network marketing, ó make ₦400,000 after learning. Ṣe mọ̀ pé ẹni tó ń ṣiṣẹ́ ìjọba, ó ní iye ọdún tí ó fi kọ́, ó kéré jù ó ná 17 years tó fi kọ́ṣẹ́ kó tó máa ṣiṣẹ́ ìjọba, tó lè máa gbarú owó gidi yìí. Ẹni tó fi primary school cert máa ṣiṣẹ́, mélòó ló gba 40,000? Ẹni tó fi secondary school certificate tó fi ṣiṣẹ́, mélòó ló gba 40,000? Àwọn tó máa gba ₦40,000, Pé wọ́n fi ₦40,000 bẹ̀rẹ̀ fún, ó gbọ́dọ̀ jẹ́ graduate. Graduate tó kéré jù yóò ti lo 17 years. Káwọn ní pé ńgbà tó kọ́ṣẹ́ tán, ₦40,000 wọ́n fi bẹ̀rẹ̀ fún. Tó bá save up for the next 40 years, ₦19.2 million ni. Ká ní pé àwa náà ní network marketing, àwa náà farabalẹ̀ kẹ́kọ̀ọ́ yìí. Lẹ́yìn ìgbà tẹ́ wá kọ́ tó o ti good tán, gbàrà tó wá ń lo knowledge yẹn, òun make bí ₦400,000 lóṣù fóṣù 12 times 4 years is also ₦19.2 million. Tó bá ní kó o mú kan nínú 4 years plan àti 40 years plan, èwo ló sunwọ̀n, èwo ló sàn fún ọ? Tell me, tell me, tell me, tell me, which one is better? 4 years plan, of course. Ìdí nìyẹn tí Bill Gates ó ṣe ní, "If I will be given a chance to start all over again, I will choose network marketing." Mo fẹ́ ká ti bí ìsáná ká fi kíyèsí oògùn. Iye tẹ́mi gan tí mò ń sọ̀rọ̀ yìí, iye tí mo ti make in the last 8 years, in the last 8 years, iye tí mo ti make, wọn ò bí yàrá ya òṣìṣẹ́ ìjọba kan dá tó ní the same level of degree pẹ̀lú mi láti showcase results tẹ́mi lè showcase. Wọn ò bí dá, àfi tó bá jalè. Kò síṣẹ́ ìjọba wọn. Kódà kó wù ẹ́ kó máa ṣiṣẹ́ ní central bank, ó kò pé federal government kìíní kan ministry, central bank. If you are working in central bank, what I have earned in the last 8 years, no civil servant can feature that. So this business is a perfect plan for you. 4 years plan is not only faster, it is easier. Ó ní leverage kan tó ń pè ní leverage ni. Leverage máa ń gbé èèyàn fò ni. Leverage máa ń dín wàhálà yẹn kù ni. That is why you must combine this business with whatever thing you are doing. Má jẹ́ kí iṣẹ́ àdáni tó ń ṣe yẹn àbí iṣẹ́ oníṣẹ́ tó ń ṣe yẹn, má jẹ́ kó kó sí wa lójú, má jẹ́ kó wọ̀ wá lórí. Ẹ má jẹ́ ká gbé ìgbéraga wọ̀, ká máa sọ pé ẹ after all, mo níṣẹ́ lọ́wọ́. Àníṣe rẹ tó ń ṣe yẹn ò ní leverage. Kò ní leverage. That is why you need to be serious with this business so that you can fire your boss. So that you will not transfer the burden of poverty to your next generation. So this is where I'm going to be wrapping it up for today. Tomorrow, inshallah, we continue with our NDO2. Thank you. God bless you. Over to you, my powerful coordinator. Over to you, coordinator.
Let's say thank you, mentor. Thank you, sir. God bless you, sir. May Almighty God continue to empower you more, grant all your heart desires, increasing in knowledge, understanding, and wisdom, and answer all your prayers. Thank you, sir. We really appreciate you, sir, and God bless you. So right now, we are going to be moving to the next agenda, which is self-definition and affirmation. So every one of us, let us stand on our feet and let us define ourselves. So I'll be sharing my screen now.